Àkókò ìtàn rèé, ẹ̀yin akẹ́kọ̀ọ́ Yorùbá. Ìtàn Ìjàpá àti àwọn ẹranko mìíràn ni a ní báyìí láti ilé-ìwé Fresh Waters International School. Olùkọ́ Yorùbá yín Ara Róńgẹ́ ni yóò máa ṣe atọ́kùn ètò yìí. Ìtàn Ìjàpá, Ajá àti Olóko, ẹ máa bá wa ká lọ. Ní ìgbà láéláé, láwùjọ àwọn ẹranko, ajá àti ìjàpá jẹ́ ọ̀rẹ́. Àwọn méjèèjì kò rí oúnjẹ jẹ nítorí wípé wọ́n jẹ́ ọ̀lẹ. Àwọn ẹranko yòókù sì bẹ̀rẹ̀ sí ní yẹra fún wọn nítorí ìwà ọ̀lẹ tí wọ́n ń hù. Láìpẹ́ láì jìnnà, ìjàpá ṣàkíyèsí wípé ajá ọ̀rẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní sanra bí ó tilẹ̀ jẹ́ pé kò ní iṣẹ́ gidi lọ́wọ́. Ó ní oúnjẹ àjẹyó àti àjẹṣẹ́kù, ó sì ń sanra. Ìjàpá lọ bá ajá, ó sì bẹ̀ ẹ́, ó béèrè ibi tí ó ti ń rí oúnjẹ tí ó ń jẹ. Ajá kò kọ́kọ́ fẹ́ sọ fún ọ̀rẹ́ rẹ̀ ìjàpá nítorí ó mọ ìwà ọ̀rẹ́ rẹ̀ wípé òun ni yóò tú òun ní àṣírí tí ó bá yá. Ṣùgbọ́n nígbà tí wàhálà ọ̀rẹ́ rẹ̀ pọ̀, ó sọ àṣírí náà fún un. Ní òwúrọ̀ kùtù àì ọjọ́ kejì, ajá lọ sí ilé ọ̀rẹ́ rẹ̀ ìjàpá. Wọ́n sì jọ lọ sí oko olóko láti lọ jí iṣu wú. Ajá kó iṣu mẹ́ta péré nítorí pé ó gbọ́n, nígbà tí ìjàpá kó agbọ̀n kún nítorí pé olójúkòkòrò ní í ṣe. Ajá kìlọ̀ fún un wípé kí ó ṣe kíákíá kí olóko má bàa bá wọn. Àmọ́ etí ikún ni ìjàpá kọ sí ọ̀rọ̀ yìí nítorí pé kò gbọ́. Ìjàpá kò lè gbé gbogbo iṣu tí ó wú kalẹ̀. Bẹ́ẹ̀ ni ó pe ajá láti ran òun lọ́wọ́. Ṣùgbọ́n ajá ṣe bí ẹni tí kò gbọ́. Ó ń sáré lọ sí ilé rẹ̀ kíákíákíá nítorí pé ó mọ̀ wípé kò lè pẹ́ tí olóko yóò fi mú ìjàpá. Ìjàpá wá bú sí orin, ó bẹ̀rẹ̀ sí ní kọrin báyìí. Ajá dúró rán mi lẹ́rù fèrèrè kúfe, bó ò bá dúró rán mi lẹ́rù fèrèrè kúfe, màá kéké olóko á gbọ́ fèrèrè kúfe, á gbọ́ ò á gbé wá dé fèrèrè kúfe, á gbé wá dé á gbà wá níṣu fèrèrè kúfe. Olóko mú ìjàpá níbi tí ó ti ń jà fitafita láti kó iṣu. Olóko mú un ó di ilé ọba. Nígbà tí ọba bi ìjàpá bí ọ̀rọ̀ ṣe rí, ìjàpá wí pé ajá ló ṣokùnfà iṣu tí òun jí. Bẹ́ẹ̀ ni ọba pàṣẹ kí àwọn akọ́dà rẹ̀ kí wọ́n sáré tètè kí wọ́n lọ sí ilé ajá, kí wọ́n lọ mú un wá, kí ó wá jẹ ìyà ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀. Nígbà tí ìròyìn dé ọ̀dọ̀ ajá wípé wọ́n ti mú ọ̀rẹ́ rẹ̀ ìjàpá, ó mọ̀ wípé ó ń bọ̀ wá kan òun. Kíá, ó sọ fún ìyàwó rẹ̀ kí ó tẹ́ ibùsùn kí ó sì fi aṣọ bo òun. Nígbà tí àwọn akọ́dà dé tí wọ́n rí ipò tí ajá wà, wọ́n padà lọ ṣàlàyé fún ọba. Ọba kúrò lórí ìtẹ́, ó wá sí ilé ajá láti fi ojú ara rẹ̀ rí ajá. Nígbà tí ọba dé, ó bá ajá tí ó ń gbọ̀n pìpìpì. Ajá fi eyín rẹ̀ fọ́ ẹyin tí wọn kò sè tí ó fi sí ẹnu bíi pé ó ń bì. Ọba dá ajá sílẹ̀ nítorí ó lérò wípé ó wà ní ìdùbúlẹ̀ àìsàn láì mọ̀ pé ẹ̀tàn ni. Ó padà lọ sí ààfin rẹ̀, ó sì ní kí wọ́n mú ìjàpá sínú túbú láti jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Èyí ni ìparí ìtàn mi. Àmọ́ kí n tó máa lọ, ẹ jẹ́ kí á wo àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ nínú ìtàn yìí. Ìtàn yìí sọ fún wa wípé a kò gbọ́dọ̀ máa ṣe ọ̀lẹ, a kò gbọ́dọ̀ máa ṣe ojú kòkòrò. A gbọ́dọ̀ kọ́ bí a ṣe lè fi ọwọ́ wa ṣiṣẹ́ kí a má máa tan ènìyàn jẹ. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ máa gba ìmọ̀ràn. Ẹ jẹ́ kí a tún wá wo àwọn ọ̀rọ̀ tí ó ta kókó nínú ìtàn yìí. Struggling, jà fitafita. Questioned, béèrè. Arrested, mú. Theft, olè. Induced, ṣokùnfà. Crime, ẹ̀ṣẹ̀. Garrulous, ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Battered, wọ́n lu nǹkan bàjẹ́. Shivering violently, gbọ̀n pìpìpì. Tortoise, ìjàpá. Ètò yìí wá láti Fresh Waters International School tí ó wà ní kìlómítà 4 Adó Ìlàwẹ̀ Road, Adó Èkìtì, ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ lè rí wa nínú àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130571868 tàbí 0850506070. Ẹ ṣé, ẹ máa fọ ọwọ́ yín.
Kí ẹ má sì bọ ẹnikẹ́ni lọ́wọ́. A tún máa mú ètò yìí wá ní ìgbà mìíràn. Ó dàbọ̀. Ẹ kí àwọn òbí yín.